Aláròye máa wí o.
Kí Àtìkù pẹ̀lú Òbí yéé dààmú ara wọn, Tinubu ló máa ṣèjọba di ọdún 2031, Igbokwe ló sọ bẹ́ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ọdún 2027 ṣì jìnnà díẹ̀ nítorí a ṣẹ̀ṣẹ̀ mú ọdún 2025 ni, síbẹ̀ àwọn olóṣèlú ti ń gbáradì, wọ́n ti ń ṣiṣẹ́ lábẹ́nú, oníkálukú sì ti ń múra sílẹ̀ fún ètò ìbò ọdún 2027. Bẹ́ẹ̀ làwọn kan ti ń sọ ohun tó ṣeé ṣe kó ṣẹlẹ̀. Lára ẹ̀ ní ìkìlọ̀ pàtàkì tí ọ̀kan lára àwọn olóyè ẹgbẹ́ òṣèlú APC, Joe Igbokwe, gba Alhaji Atiku Abubakar àti Peter Obi lórí ìbò gbogbogbò tó máa wáyé lọ́dún 2027. Lára àmọ̀ràn tó sì gbà wọ́n ni pé kí wọ́n yéé dààmú ara wọn láti bá ààrẹ Tinubu dupò náà lọ́dún ọ̀hún, nítorí pé Tinubu ló máa wà nípò àṣẹ di ọdún 2031. Igbokwe sọ̀rọ̀ náà lẹ́yìn táwọn kan ń gbé epo yí ẹnu kiri pé ìbáṣepọ̀ tó dáa kan fẹ́ wáyé láàrin àwọn àgbà olóṣèlú méjèèjì náà. Láti nǹkan bí oṣù mélòó kan sẹ́yìn ni àhesọ ti ń lọ nígboro pé Àtíkù Abubakar pẹ̀lú Òbí fẹ́ darapọ̀ láti di ẹgbẹ́ kan náà kí wọ́n lè bá a gbàjọba lọ́wọ́ ààrẹ Tinubu lọ́dún 2027. Igbokwe sọ̀rọ̀ náà di mímọ̀ láìpẹ́ yìí pé ààrẹ Tinubu ló sì máa wà nípò àṣẹ orílẹ̀-èdè yìí di ọdún 2031 kó lè bá a parí àwọn ètò akin kan tó ń ṣe lọ́wọ́. Ó ní ó fẹ́ẹ̀ má sí ààrẹ kan lórílẹ̀-èdè yìí tí kò lo ọdún 8, ìyẹn sáà méjì rẹ̀ pé kò lè wá dàrú lórí ààrẹ Tinubu rárá. Òun náà gbàgbọ́ pé ó gbọ́dọ̀ lo sáà méjì rẹ̀ pé ní ìyẹn ọdún 8. Ọkùnrin náà wá gba Àtíkù Abubakar àti Peter Obi lámọ̀ràn pàtàkì pé kí wọ́n má da ara wọn láàmú lórí ìbò gbogbo tó máa wáyé lọ́dún 2027 o, nítorí kò síbì kankan tí Tinubu ń lọ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.